The Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a tún dúpẹ́. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ẹ̀yin lẹ jẹ́ kójú ó tì wá. Ẹ̀yin lẹ jẹ́ kọ́tá ó yọ̀ wá. Ẹ̀yin lẹ ń gbà wá lọ́wọ́ ogun gbogbo. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
A ti wá fúrúgbìn ọ̀rọ̀ rẹ lónìí. Bàbá, máa bá wa lọ.
Amen.
Ẹ bùkún fún wa lọ́pọ̀lọpọ̀.
Amen.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀yà ara yín kò ní bàjẹ́ o.
Amen.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ọ̀rọ̀ náà, ẹ máa jẹ́ olùṣe o.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Àkọlé wa tòní ni a rí nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 8.
Our topic today shall be found in the book of James, chapter 4, verse 8.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Ẹ súnmọ́ Ọlọ́run,
Let's see what it says.
Ẹ súnmọ́ Ọlọ́run.
òun ó sì súnmọ́ yín.
Ọlọ́run ṣetán láti súnmọ́ wa.
Ẹ wẹ ọwọ́ yín
Bíbélì ní ká wẹ ọwọ́ wa kó mọ́.
ẹ̀yin ẹlẹ́ṣẹ̀.
Gbogbo ẹlẹ́ṣẹ̀.
Ẹ sì ṣe ọkàn yín ní mímọ́,
Gbogbo àwa ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe ọkàn wa ní mímọ́.
ẹ̀yin oníyèméjì.
Àwa oníyèméjì. Praise the Lord.
Hallelujah.
Ohun tí a fẹ́ kẹ́kọ̀ọ́ yìí, òpin ọdún la wà yìí.
We are getting towards the end of the year.
A dẹ̀ fẹ́ sọ fún wa pé ọdún tí ń bọ̀ yìí, a fẹ́ gbáradì fún.
We want to admonish us that we need to prepare for this new year.
Gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì,
As followers of Christ,
a fẹ́ ìgbìyànjú ju ti àtẹ̀yìnwá lọ.
we need to put in more effort than before.
A fẹ́ ká súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
We need to be closer to God than before.
Kì í ṣe pé a súnmọ́ Ọlọ́run nínú 2025 yìí.
Not that we are not close to God in the year 2025,
Ṣùgbọ́n a tún fẹ́ ká súnmọ́ Ọlọ́run ní 2026 ju ti 25 lọ.
but we want us to be more closer to God in 2026 than 2025.
A rí wípé ní ilé ìwé tí a máa ń lọ yẹ, tọ́mọ bá pàṣẹ láti grammar school, a máa wá kó lọ sí second, kó tún lọ tẹ̀síwájú lọ sí yunifásítì tàbí poly tàbí NCE.
You see that in those schools we attend, once a child does well in maybe secondary school, he will advance to university or polytechnic or college of education.
Bẹ́ẹ̀ náà ni sísúnmọ́ Ọlọ́run tí àwa ń sọ lénìí.
Same with moving closer to God.
A fẹ́ ká tún gbé pẹ́ẹ́lí nínú ìrìn àjò wa ju ti ọdún tó kọjá.
We want us to advance higher in our journey than previous years.
Ẹ̀hẹ́n. Lọ́dún 2025 yìí, a fẹ́ ká lọ sí ìpele tó tún lágbára ní 2026.
This year, 2025, we want to go to higher level in the year 2026.
Ìdí nìyí tá a fi ń sọ fún wa wípé àfi ká ṣáà súnmọ́ Ọlọ́run.
That's why we're telling us we need to be closer to God.
Gbogbo wa ti mọ̀ pé born again ni wá, ọmọ Ọlọ́run, ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ni wá.
We all know that we are born again Christians, we are followers of Christ, but
Ṣùgbọ́n a tún gbọ́dọ̀ mú Ọlọ́run ní ọ̀kúnkúndùn ní ọdún tí a fẹ́ mú yìí ju ọdún tọdún yìí lọ.
we need to take God more serious next year than this year.
Ìdí nìyí tá a fi ń sọ fún wa wípé a kò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun kó dè wá ní ọ̀nà.
That's why we're telling us we shouldn't allow anything to debar us.
A kò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun kó dè wá ní ọwọ́.
We shouldn't allow anything to hinder us.
A gbọ́dọ̀ máa lépa ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
We need to run after the kingdom of God and His righteousness.
Mo gbàgbọ́ pé nínú ṣíṣe èyí,
I believe that by so doing,
ohun tí à ń fẹ́ yóò tẹ̀ wá lọ́wọ́.
what we desire, we shall have them.
Yóò tó wa lọ́wọ́, yóò tó wa lẹ́nu.
We shall have them. We shall have them to eat.
Ohun rere gbogbo tí à ń fẹ́ tó ń wù wá yẹ, ọwọ́ Ọlọ́run ló wà.
Every good thing we desire in our heart, they are in the hands of God.
Ipa Ọlọ́run ká.
God's power is enough.
Ó máa ṣe é.
He will do them for us.
Ó máa ṣe é.
He will do them for us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Matthew sọ fún wa.
Let's see what the book of Matthew says to us.
Matthew 6:33.
Matthew chapter number 6, verse 33.
Ẹ̀yin ti gbọ́ ẹ̀wẹ̀. Bí a
Matthew 6 33.
Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba ọ̀run náà àti òdodo rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí la ó sì fi kún fún yín.
Ṣe rí báyìí, 2026 tí a fẹ́ wọ̀ yìí,
This 2026 we're about to enter,
a gbọ́dọ̀ lépa ìjọba Ọlọ́run
we need to seek after the kingdom of God and His righteousness.
àti òdodo rẹ̀. Ọlọ́run ti fi ó ti pèdè fún wa pé
God has made that declaration to us.
gbogbo ohun tó kù, òun ó fi kún.
Every other thing He will have to do.
Ṣaṣọ ni, ilé ni, ilẹ̀ ni, mọ́tò ni, ìlú òyìnbó, ayọ̀,
Is it clothing? Is it housing? Is it land? Is it car? Is it overseas trip?
Is it joy?
Àlàáfíà?
Is it peace?
Oríire?
Is it prosperity?
Ìgbésókè?
Is it upliftment?
Ìgbéga?
Is it promotion?
Ọlọ́run ní àfikún lòun ó fi ṣe lọ́dún tí ń bọ̀ yìí.
God said it just be additional.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
You that are Jesus.
Àwa náà jẹ́ àpá ẹ̀yin náà ẹ bá wa pàtẹ́wọ́.
Clap for Jesus.
Amen.
Amen.
Nítorí mo gbàgbọ́ pé tá a bá súnmọ́ Ọlọ́run, ó ṣèlérí fún wa.
Because I believe that we are closer to God. He has promised us.
Ó ní ìyókù òun ó fi kún.
He said the rest we add.
Ení ní ení ní nǹkan tó kù yẹ.
They are just additional.
Ọlọ́run dẹ̀ máa ṣe òun tí a bá lè ṣe nǹkan tí Ọlọ́run tí a jẹ́ kóhunkóhun ó dẹ́rù bà wá,
And God will do them. If only you can do what God wants. We don't let anything to frighten us.
nítorí a ti ní Jésù ní Olúwa àti Olùgbàlà ju ti àtẹ̀yìnwá lọ.
Because we have Jesus as our Lord and Savior. More than ever before.
A gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run.
We need to be closer to God.
A gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run.
We need to be closer to God.
Nínú agbára Ọlọ́run, a gbọ́dọ̀ súnmọ́.
In the power of God, we need to be closer to Him.
Nínú ẹ̀mí mímọ́, a gbọ́dọ̀ súnmọ́.
In the Holy Spirit, we need to be closer to Him.
Nínú agbára ayé yìí àtayé tí ń bọ̀, a gbọ́dọ̀ súnmọ́.
In the powers of this one and the world to come, we need to be closer to Him.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Króníkà sọ fún wa.
Let's see what the book of Chronicles Chronicles.
15:2.
Chronicles.
Second Chronicle.
Ó sì jáde lọ pàdé Asa, ó sì wí fún un pé, ẹ gbọ́ tèmi, Asa àti gbogbo Júdà àti Bẹ́ńjámínì, Olúwa pẹ̀lú yín, nítorí tí ẹ̀yin ti wà pẹ̀lú rẹ̀.
Second Chronicles 15.
Ṣe rí báyìí, lọ́dún tí ń bọ̀ yìí, gẹ́gẹ́ bí Olúwa ti wà pẹ̀lú Asa,
This coming year, as the Lord was with Asa, He will be with us too.
ó máa wà pẹ̀lú ẹ̀yin náà. Ó máa wà pẹ̀lú wa.
He will be with us.
Ó máa wà pẹ̀lú wa.
He will be with us.
Kí ni verse 2 ẹ wá sọ? First Chronicle 15:2 àbí Second Chronicle 15:2?
Ó sì jáde lọ pàdé Asa, ó sì wí fún un pé, ẹ gbọ́ tèmi, Asa àti gbogbo Júdà àti Bẹ́ńjámínì, Olúwa pẹ̀lú yín, nítorí tí ẹ̀yin ti wà pẹ̀lú rẹ̀.
Ó wí fún Asa pé, ẹ gbọ́ tèmi o, àti gbogbo Júdà àti gbogbo ẹ̀yin Benjamin, Olúwa máa pẹ̀lú yín, Torí ẹ ti wà pẹ̀lú Olúwa.
Bí ẹ̀yin bá sì ṣàfẹ́rí rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Ṣe rí báyìí?
You see?
Ní next year yìí, Olúwa, ọdún tí ń bọ̀ yìí, Olúwa ṣetán láti wà pẹ̀lú wa.
This next year, the Lord is ready to be with us.
Ó máa pa wá mọ́ nínú ewu gbogbo.
He will preserve us from all evils.
Ó máa mú wa ní ànító àti àníṣẹ́kù.
He will make us to have a sufficiency of all things.
Oríire tá a ṣe rí yẹ, a máa ṣe.
The prosperity we have never experienced, we shall experience.
Ẹ jẹ́ ká wo Jákọ́bù 1:8.
Let's see James 1:8. James chapter 1 verse 8. Ènìyàn oníméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo.
Jákọ́bù 1. Lọ́dún tí ń bọ̀, a gbọ́dọ̀ ṣiyèméjì rárá.
Next year, we must not be doubtful at all.
Ọlọ́run máa ṣe ohun tó ṣèlérí yẹ.
God will do it. What He promised.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run nínú ìwà, nínú ìṣe, nínú agbára, nínú ọ̀rọ̀, nípa ìmọ̀, nípa ẹ̀mí mímọ́, nípa ohun gbogbo.
But we need to be closer to God in character, in doings, in power, in words, in knowledge, through Holy Spirit, By all things.
Ẹ jẹ́ ká wo First Corinthians 6 verse 2.
1 Corinthians 6 verse 2.
Second Corinthians 6:2.
Nítorí ó wí pé, èmi ti gbóhùn rẹ ní àkókò ìtẹ́wọ́gbà.
2 Corinthians 6 2.
Tí a bá lè súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ ní 2026, Ọlọ́run máa gbóhùn wa o ní àkókò tó wọ̀.
We can be closer to God than before. In the year 2026, God will hear our cry at the appointed time.
Àti ní ọjọ́ ìgbàlà mo sì ti ràn ọ́ lọ́wọ́.
Ní ní ọjọ́ ìgbàlà wa, ó máa ràn wá lọ́wọ́.
Kíyèsí, nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà.
Ṣé o ti rí
Kíyèsí, nísinsìnyí ni ọjọ́ ìgbàlà.
Ọjọ́ ìgbàlà? Ọlọ́run wa ó máa gbóhùn wa.
The day of salvation, the Lord will hear our cry.
Kò ṣeé ṣe, ayé wa máa di ṣíṣe.
Our impossibility shall become possible.
Ẹ jẹ́ á wo verse 10 ẹ̀.
Let's see verse 10.
Bí ẹni tí ó kún fún ìbànújẹ́, ṣùgbọ́n àwa ń yọ̀ nígbà gbogbo.
2026, ayọ̀ wa máa kún.
2026, our joy shall be full.
Bí tálákà, ṣùgbọ́n àwa ń sọ ọ̀pọ̀lọpọ̀ di ọlọ́rọ̀.
Lórúkọ Jésù, 2026, ọrọ̀ wa máa pọ̀ sí.
2026, our wealth shall increase.
Bí ẹni tí kò ní nǹkan, ṣùgbọ́n àwa ní ohun gbogbo.
A ní ohun gbogbo ní twenty twenty six.
We shall have sufficiency in 2026.
Deuteronomy 6 verse 5.
Deuteronomy 6 verse 5.
Kí Ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ
Lọ́dún tí ń bọ̀ yìí, gbogbo wa, ẹ jẹ́ á fi gbogbo àyà wa, gbogbo ọkàn wa, gbogbo agbára wa, ká fi fẹ́ Olúwa Ọlọ́run wa ju ti àtẹ̀yìnwá lọ.
àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Love the Lord our God more than ever.
Nínú ohun gbogbo.
In everything.
Ká wá máa retí èsì.
You should not be expecting reply.
Ẹ rí i pé lọ́dún tí ń bọ̀ yìí, ó máa san wá.
This next year shall be glorious for us.
Á san wá gidigidi.
It shall be well off with us.
Á ní ànító àti àníṣẹ́kù.
We shall have sufficiency of good things.
A ní kú bí kò ṣe yíyẹ o.
We shall not die, but we shall live.
Àwọn ìgbésẹ̀ sísúnmọ́ Ọlọ́run.
Steps towards moving closer to God.
Mẹ́sàn-án ló wà níbí.
I have nine here.
Àṣùgbọ́n ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí ìkọ̀ọ̀kan.
Let's start from
Jíjọ̀wọ́ ara wa ju ti àtẹ̀yìnwá lọ.
Surrendering ourselves more than before.
First Peter 2 verse 5.
First Peter 2 verse 5.
First Peter 2:5.
First Peter 2:5.
Ẹ̀yin pẹ̀lú, bí òkúta ayé
Ẹ̀yin pẹ̀lú, bí òkúta ààyè.
Ààyè. Ni a kọ́ ní ilé ẹ̀mí,
A ti kọ́ wa gẹ́gẹ́ bí ilé ẹ̀mí.
Àlùfáà mímọ́.
Wo gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run.
All women.
Ọlọ́run ti kọ́ ilé ẹ̀mí sí wa ní ara.
God has built spiritual.
Ẹ má jẹ́ á lépa ohun tí ayé, ẹ jẹ́ á tètè lépa ìjọba Ọlọ́run yẹn ju ti àtẹ̀yìnwá lọ.
We shouldn't run after worldly things. Let us run after the More than before.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún Ọlọ́run.
Let us work for God.
Ó máa fún wa lérè
He will reward us
times millions.
Times millions.
Bẹ́ẹ̀ ni ó ṣe é o.
Àlùfáà mímọ́ láti máa rú ẹbọ ẹ̀mí tí ń ṣe ìtẹ́wọ́gbà
Àlùfáà mímọ́ ju ti àtẹ̀yìnwá. A máa rúbọ ẹ̀mí fún gbogbo àwọn ọmọ ìjọ wa, èyí tó jẹ́ ìtẹ́wọ́gbà
lọ́dọ̀ Ọlọ́run nípa Jésù Kristi.
Lọ́dọ̀ Ọlọ́run nípa Jésù Kristi. Ẹ jẹ́ á wo Rome 12:1 to 2.
Romans 12 1 to 2.
Romans 12:1 to 2.
Romans 12.
Nítorí náà, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà.
Wọ́n fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Kí gbogbo wa fi ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà.
Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà.
Gbogbo àwa, gbogbo ọmọ Ọlọ́run, iṣẹ́ ìsìn wa rèé, ká fara wa súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
Draw closer to God than ever before.
Òun ni iṣẹ́ ìsìn wa tó jẹ́ ìtẹ́wọ́gbà.
That is our reasonable service.
Nítorí náà, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run sọ fún wa láàárín pé ká jọ̀wọ́ ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè.
God is telling us here that we should surrender ourselves to God.
Pé ẹbọ ààyè mímọ́ lòun fẹ́.
He wants a living sacrifice
Pé òun ló jẹ́ ìtẹ́wọ́gbà jù.
that is acceptable.
Gbogbo ọmọ Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ.
All children of God, more than ever before,
A gbọ́dọ̀ ṣetán láti jọ̀wọ́ ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́.
we must be ready to surrender ourselves to God as living sacrifice, which is acceptable.
Òun ló jẹ́ ìtẹ́wọ́gbà jù. Kí ni verse 2 ẹ ṣe ọ?
Kí ẹ má sì dá ara yín pọ̀ mọ́ ayé yìí.
Ìyànjú tó gbà wá ní ká má ṣe darapọ̀ mọ́ ayé yìí.
Ṣùgbọ́n kí ẹ paradà láti di tuntun nínú ìrò inú yín.
We should not mingle ourselves with the world.
A gbọ́dọ̀ paradà láti di titun nínú èrò inú wa.
Kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé.
Ká bàa lè rí ìdí ìfẹ́ Ọlọ́run èyí tó dára, èyí tó ṣe ìtẹ́wọ́gbà, èyí tó pé. Ní ọdún tí ń bọ̀ tá a fẹ́ mú yìí,
This coming year that we are looking at,
àti oṣù 12 yìí láti máa ní ìpinnu
from this 12th month, we will have that determination, resolution that we need to surrender ourselves to God as living sacrifice holy, which is acceptable more than before.
pé a gbọ́dọ̀ jọ̀wọ́ ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́. Èyí ló jẹ́ ìtẹ́wọ́gbà jù ju ti àtẹ̀yìnwá. Bá a ti ń gbàdúrà tẹ́lẹ̀, ká fi ìṣọ́ òru kún.
As we pray before, we should add it with vigil.
Tá a bá ti ń ṣe ìṣọ́ òru tẹ́lẹ̀, ẹ jẹ́ bóyá wákàtí 1 tàbọ́gbọ̀n ìṣẹ́jú, ẹ jẹ́ ká fi wákàtí 1 kún.
If you have been doing vigil before, maybe 1 hour or 20 minutes, We can add 1 hour to it.
Ẹ ṣáà jẹ́ á bẹ̀rẹ̀ sí ní súnmọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà.
Let's be closer to God in every way.
Tá a bá ń wá ọmọ ṣọ́ọ̀ṣì wa, àgùntàn tá a rí, tá a ń fi set lé wọn kiri, ẹ jẹ́ á tún lé wọn kiri ju ti ọdún tó kọjá lọ.
If you are following up on our members,
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ á wo nǹkan tí ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 13 sọ.
Romans 6:13. What does it say?
Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo.
Ní ìsìn tá a ti ní ti àtẹ̀yìnwá, a ti ń jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísìnyí Bíbélì wa sọ wá pé ẹ̀yà ara wa kankan a gbọ́dọ̀ jọ̀wọ́ ẹ̀ fún ẹ̀ṣẹ̀ rárá.
Bible said we should not surrender any part of our body for sin.
Ju ti àtẹ̀yìnwá lọ, a gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀ gidigidi.
We need to abstain from sin.
Kì Kí ni 16 ẹ sọ fún wa?
Ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú.
Kí gbogbo wa jọ̀wọ́ ara wa lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú.
Àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run.
Àti ẹ̀yà ara wa gẹ́gẹ́ bí ohun èlò òdodo fún Ọlọ́run. 16 ẹ̀ ń kọ́?
Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ṣe.
Bíbélì sọ fún wa wípé àwa ó yẹ ká mọ̀ wípé ẹni tá a bá ti jọ̀wọ́ ara wa fún
We should know whoever we surrender ourselves to
gẹ́gẹ́ bí ẹrú tá à ń gbọ́rọ̀ sí ní ẹnu, ẹrú rẹ̀ la jẹ́.
as a slave that we listen to, that is the person's slave we are.
Bíbélì wa sọ fún wa ká jọ̀wọ́ ara wa fún Ọlọ́run pátápátá.
Bible says we surrender ourselves to God completely.
Ìbáà ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú.
Ẹ jẹ́ kí n ṣàlàyé àárín yẹn, jíjọ̀wọ́ ara ẹni fún Ọlọ́run.
Surrendering ourselves to God.
Àwọn kan ti gba iṣẹ́ ìjọba.
Some have taken government job.
Iṣẹ́ ìjọba yẹn, wọ́n ti jọ̀wọ́ ara wọn fún iṣẹ́ yẹn.
They surrender themselves to that work.
Ká aago 7 tó lù nílé, wọ́n ti jáde nílé.
Before 7 a.m., they are already out of the house.
Nígbà tí wọ́n bá máa di 7:30, wọ́n ti dé ọ́fíìsì wọn.
By the time it gets to 7:30, they are already in the office.
Nítorí ó jọ̀wọ́ ara rẹ̀ fún iṣẹ́ yẹn, kò fi àkókò ọ́fíìsì ẹ̀ ṣeré rárá.
They surrender themselves to that work. Never joke with their office.
Bẹ́ẹ̀ náà ni àwa ọmọ Ọlọ́run gbọ́dọ̀ jọ̀wọ́ ara wa fún Ọlọ́run.
We need to surrender ourselves.
A gbọ́dọ̀ fi àsìkò Ọlọ́run ṣeré nínú ìdílé wa.
We shouldn't joke with God's time.
Àkókò àdúrà, a gbọ́dọ̀ fi oorun fún ìpéǹpéjú wa.
Prayer time, we must not be sleeping.
Àkókò tó yẹ ká kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ fi ṣeré. Àkókò tó yẹ ká lọ ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ á gbéra ńlẹ̀. Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo verse 19 ẹ̀.
Let's see verse 19 of it.
Èmi ń sọ̀rọ̀ bí ènìyàn nítorí àìlera ara yín. Nítorí bí ẹ̀yin ti jọ̀wọ́ ara àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ bí ẹrú fún ìwà èérí àti fún ẹ̀ṣẹ̀.
Ṣe ti rí báyìí, bá lè jọ̀wọ́ ara wa gẹ́gẹ́ fún ẹ̀ṣẹ̀ ní ìwà èérí wa gbogbo.
If we yield our bodies to uncleanness,
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ẹ̀yin kí ó
Ẹ jẹ́ ká wá jọ̀wọ́ ara wa fún Ọlọ́run báyìí.
We need to surrender ourselves to God.
Nísinsìnyí ẹrú fún òdodo sí ìwà mímọ́.
Fún ẹrú gẹ́gẹ́ bí olódodo ènìyàn.
As servants to
A jọ̀wọ́ ara wa pátápátá fún Ọlọ́run.
We surrender ourselves completely to God.
Ẹ̀ṣẹ̀ yẹ a ṣetán láti dà mọ́.
We are not ready to go back to that sin.
Ìwàkiwà yẹ a ṣetán láti wù ú.
We are not ready to put up bad
Ìgbé ayé tí ò wu Ọlọ́run yẹ a ṣetán láti bá wọn gbé.
That lifestyle that is not pleasing to God, we are not ready to follow it.
Ó túmọ̀ sí pé a ti jọ̀wọ́ ara wa.
That means we have surrendered ourselves.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 1.
Ephesians 4:1. Ephesians 4:1.
Nítorí náà, èmi òǹdè nínú Olúwa ń bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà
Nítorí náà, Apostle Paul ó ní kí gbogbo wa máa rìn ju tí àtẹ̀yìnwá lọ.
tí a fi pè yín.
Apostle Paul said every one of us should walk.
Ká máa rìn nínú ìpè tí a pè wá.
We should walk worthy of our vocation.
Akọrin ìjọ, rìn bọ́n ti pè ọ́.
Choir, Walk as you have been called.
Onílù, obìnrin rere, ọkùnrin rere, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin àgbà, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ìpè tí Ọlọ́run fi pè wá, ká múra sí i, ká lè jẹ́ ọ̀kan nínú ìrìn àjò yìí.
Drummer, good women, good men, you youths, you elders, you ministers of God. The call that God has called us to, we need to take it serious so that we can be one in this journey.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Praise the Lord.
Hallelujah.
Mo sọ fún wa wípé ìgbésẹ̀ sísúnmọ́ Ọlọ́run ó pọ̀.
I told us the steps to draw near to God are many.
Ìkejì nìyí o, gbígbé àgbélébù wa ju ti àtẹ̀yìn wá.
Carry your cross more than before.
Ká gbé àgbélébù wa, ká máa tọ̀ Jésù lẹ́yìn ju ti àtẹ̀yìn wá lọ.
We should carry our cross and follow Jesus than ever before.
Ẹ jẹ́ ká wo Galatia 2:20.
Galatians 2:20.
A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi.
Ṣé ẹ ti rí báyìí? Wọ́n ti kàn wá àwọn àgbà àyànfẹ́ mọ́ àgbélébù pẹ̀lú Jésù.
Ṣùgbọ́n mo wà láàyè.
A kàn wà láàyè ni.
Síbẹ̀ kì í ṣe èmi mọ́.
Kì í ṣàwa la wà láàyè mọ́.
Ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi.
Jésù Kristi wà láàyè nínú wa.
Wíwà tí mo sì wà láàyè nínú ara.
Wíwà tá a wà láàyè nínú ara.
Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run.
A wà láàyè nínú ìgbàgbọ́ nínú ọmọ Ọlọ́run ni ẹni tó fẹ́ wa.
Ẹni tí ó fẹ́ ni. Tí ó sì fi ohun fún ara rẹ̀
Jésù ti fi ara rẹ̀ fún wa o. Wíwà tá a wá wà láàyè, a wà láàyè fún Jésù Kristi ni.
And being alive, we are alive for Jesus.
Kì í ṣe pé a lè ṣe ohun tó wù wá mọ́.
Not that we can do anyhow.
Kì í ṣe pé a lè rìn nínú ẹ̀ṣẹ̀ mọ́.
Not that we can walk in sin.
Ọlọ́run ti gba ìṣàkóso ohun gbogbo.
God has taken control.
Ẹ jẹ́ ká wo Rome 6:6.
Romans chapter 6, verse 6.
Nítorí àwa mọ èyí pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀.
Àwa mọ èyí pé a ti kan ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ara mọ́ àgbélébù nínú ayé wa pẹ̀lú Jésù Kristi.
Kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run.
Ká bàa lè pa ara ẹ̀ṣẹ̀ run.
Kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀
Ká má bàa sin ẹ̀ṣẹ̀ mọ́ bíi tàtẹ̀yìnwá.
A ti paṣẹ ẹ̀ṣẹ̀ run nínú ayé gbogbo àwa ọmọlẹ́yìn Kìrìsìtánì.
Has been destroyed in the life of every believer.
Nítorí náà ńkọ́, ní ọdún tí ń bọ̀ yìí, ẹ má jẹ́ á dẹ́ṣẹ̀ rárá.
Therefore, in this new year, we shouldn't commit sin.
Ẹ jẹ́ ká di àtúnbí nínú ohun gbogbo.
We should be regenerated in all things.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Gàlátíà orí 1 ẹsẹ̀ 4 sọ fún wa.
Galatians 1 verse 4.
Ẹni tí ó fi òun fúnra ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa.
Ṣé ẹ ti rí? Jésù ti fi ara rẹ̀ fún wa fún ẹ̀ṣẹ̀ wa.
Kí ó lè gbà wá kúrò nínú ayé búburú
Kó lè gbà wá kúrò nínú ayé búburú tá a wà nínú ẹ̀.
gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa.
Gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá ẹ̀. Nítorí náà ńkọ́, ẹ jẹ́ á gbé àgbélébù wa ju ti àtẹ̀yìnwá lọ.
Let us carry our
Ẹ jẹ́ á máa tọ̀ Jésù lẹ́yìn ju ti àtẹ̀yìnwá lọ.
Let's follow Jesus more than
Òun ni ó ṣe ìyanu rere nínú ayé wa.
Wonders in our life.
Praise the Lord.
Hallelujah.
Ìgbésẹ̀ kẹta, a sọ ó ní ká mọ mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
We should know the word of God more than before.
Gbogbo wa gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ilé ìjọsìn wa.
Must learn the word of God in our
A gbọ́dọ̀ máa gbọ́ lórí rédíò, ká máa gbọ́ lórí tẹlifíṣàn.
Must listen on radio, on television.
A gbọ́dọ̀ máa gbọ́ lórí àwọn ẹ̀rọ oríṣiríṣi ìgbàlódé tán mi pè ní íńtánẹ́ẹ̀tì láti lè máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
Must listen on social media platforms, internet and We listen to the word of
Méjì méjì tẹ́ ẹ bá ń gbà gbọ́, ẹ máa dì í mú.
The ones you listen to,
Ẹ fi máa gba àdúrà àgbàyọrí nítorí ọdún tí ń bọ̀ yìí, ìyanu máa ṣẹlẹ̀.
pray with them. Because this new year, miracle will happen.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé John 7 verse 17.
John chapter 7, verse 17.
John 7 verse 17.
Bí ẹnikẹ́ni bá fẹ́ láti ṣe ìfẹ́ rẹ̀, yóò mọ̀ ní ti ẹ̀kọ́ náà.
Ṣe rí báyìí? Gbogbo àbá tá a bá fẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ̀ ní ti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
If you wish to do the will of God, you will know about the teachings of God.
Tó o bá tí ì mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, o ò ṣe nǹkan tó dára tó.
If you don't know the teachings of the word of God, you have not done the right thing.
Bí ìbá ṣe ti Ọlọ́run tàbí bí èmi ìbá
A gbọ́dọ̀ mọ ti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí dájúdájú, tá a fi mọ̀ yàtọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí, ọ̀rọ̀ ayé lélẹ́yìí, ọ̀rọ̀ ara lélẹ́yìí.
We need to know the teachings of the word of God very well. That we know the difference that this is the word of God, this is the worldly word, this is the fleshy word.
Nítorí náà, a gbọ́dọ̀ mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run.
We need to know about the word of God.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Deuteronomy sọ fún wa, 6 verse 6 to 9.
Deuteronomy 6, verses 6 to 9.
Deuteronomy 6 6 to 9.
Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ ní òní, kí ó máa wà ní àyà rẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí tí wọ́n pa láṣẹ fún wa yìí, ó gbọ́dọ̀ wà ní àyà wa.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi.
A gbọ́dọ̀ fi máa kọ́ ọmọ. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ sọ nígbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ.
A gbọ́dọ̀ máa fi sọ ọ̀rọ̀ fún ọmọ wa nígbà tá a bá jókòó nílé, àti nígbà tá a bá rìn ní ọ̀nà, àtìgbà tá a bá dùbúlẹ̀,
Àti nígbà tí ìwọ bá rìn ní ọ̀nà. Àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀. Àti nígbà tí ìwọ bá dìde.
àti nígbà tí a bá dìde.
Kí ìwọ kí ó sì so wọ́n mọ́ ọwọ́ rẹ fún àmì.
A gbọ́dọ̀ so ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ń lọ sóde, àní lè gbé Bíbélì lọ́wọ́.
Many of us go out, we can't carry our Bible.
Kí ló burú nínú kó o gbé Bíbélì rẹ kó o fi sínú báàgì ẹ?
What is bad in you carrying your Bible, putting it in your bag?
Kí ló burú nínú àwa náà o, ẹ̀yin tó jókùnrin, kẹ́ ẹ ra báàgì kékeré kan tẹ́ ẹ máa gbé Bíbélì yín sí nínú, ká sì máa so mọ́ ọwọ́ fún àmì.
Even for the men, you can buy just a small bag that you put your bag.
Àwọn aṣáà máa rá àwọn mùsùlùmí tí wọ́n ju tẹ̀síbíù sọ́rùn.
We even see our Muslim brethren that put rosary on their neck.
A máa rí àwọn A máa rí àwọn ọmọ ẹlẹ́sìn àbáláyé yẹn náà tí wọ́n máa ń mú ìgbàdí olóńdè oríṣiríṣi, wọn á so mọ́ra.
We see all those traditional worshippers. They wear their amulets and what have you on their
Kò ní kò pa dandan, ìwọ náà gbọ́dọ̀ máa gbé Bíbélì ní ìgbà ju ti àtẹ̀yìnwá lọ.
You should carry your Bible more than before.
Kí wọn kí ó sì máa ṣe ọ̀já ìgbàjú rẹ
Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa jẹ́ ọ̀já àgbàjù fún wa.
Kí ìwọ kí ó sì kọ wọ́n sára òpó ilé rẹ.
A gbọ́dọ̀ kọ ọ̀rọ̀ Ọlọ́run sára òpó ilé wa.
Àti sára ilẹ̀kùn ọ̀nà.
A gbọ́dọ̀ kọ ọ̀rọ̀ Ọlọ́run sára ilẹ̀kùn ilé wa. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ á wo Deuteronomy 4:9 to 10.
Deuteronomy chapter 4, verses 9 to 10.
Kìkì kí ìwọ kí ó máa kíyèsára rẹ, kí o sì ṣọ́ ọkàn rẹ gidigidi, kí ìwọ kí ó má bàa gbàgbé ohun tí ojú rẹ ti rí.
Tí o ti rí báyìí, A máa kíyèsára gidigidi.
We'll take heed.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹ kò gbọ́dọ̀ lọ kúrò láyé wa.
The word of God must not leave our lives.
Kò gbọ́dọ̀ lọ kúrò lọ́kàn wa.
Must not leave our hearts.
Nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wa.
Because of the future
Kó mọ̀ di pé wọn ò ní mọ Jésù tá a gbà o.
It will not be as if they do not.
Àti kí wọn kí ó má bàa lọ kúrò ní àyà rẹ ní ọjọ́ ayé
Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ kò gbọ́dọ̀ kúrò láyà wa títí láé.
Ṣùgbọ́n kí ìwọ kí ó máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ
A gbọ́dọ̀ tún fọ̀rọ̀ Ọlọ́run máa kọ́ ọmọ wa, ká tún fi máa kọ́ ọmọ ọmọ wa. A gbọ́dọ̀ máa kó wọn lọ ṣọ́ọ̀ṣì ṣáṣáṣá.
Our children and grandchildren.
Mọ́ ṣe sóòru ká kó wọn lọ.
Even if they don't
Tó bá ṣe jẹ́ ẹjẹ́ ají wọn, bó ṣe ṣẹ́jú 5 náà lè lò. À ń fi ń kọ́ wọn ní, kì í ṣe torí wọ́n dẹ̀ṣẹ̀ náà ṣe ń gbàdúrà.
Not that because they sin, that's why they are praying.
To 10.
Ní ọjọ́ tí ìwọ dúró níwájú Olúwa Ọlọ́run rẹ ní Hóróbù, nígbà tí Olúwa wí fún mi pé, "Pè àwọn ènìyàn yìí jọ fún mi, èmi ó sì mú wọn gbọ́ ọ̀rọ̀ mi, kí wọn kí ó lè máa gbọ́ àti bẹ̀rù mi ní ọjọ́ gbogbo.
So ti rí báyìí. Ní ìgbà gbogbo a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ọmọ wa.
At all times, we need to
A gbọ́dọ̀ kọ́ wọn ní ìbẹ̀rù Ọlọ́run.
We need to teach them the fear of God.
Ẹ jẹ́ ká sáré wo Deuteronomy 11:18.
Deuteronomy 11:18.
Ẹ fi ọ̀rọ̀ mi wọ̀nyí sí àyà yín àti sí ọkàn yín.
Ọ̀rọ̀ Ọlọ́run a gbọ́dọ̀ fi sí àyà wa ju ti àtẹ̀yìnwájú 2025
Kí ẹ sì so wọ́n mọ́
We need to put the word of God in our hearts.
tí a wà nínú rẹ̀ yìí.
ọwọ́ yín fún àmì.
More than 2025
Tó o bá ti wọ 2026, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ bọ́ ọ wọ̀.
Once you enter 2026, the word of God must enter with you.
O gbọ́dọ̀ gbóná fún Ọlọ́run.
Must be fervent for the Lord.
Ààwẹ̀ gbọ́dọ̀ bọ́ ọ wọ̀.
Fasting must enter with you.
Àdúrà gbọ́dọ̀ bọ́ ọ wọ̀.
Prayer must enter with you.
Ohun gbogbo gbọ́dọ̀ bá wa wọ̀.
Everything must enter with you.
Yóò sì dára fún wa.
And shall be well with us.
Wọn ò ní lè rí wa mú, wọn ò ní lè rí wa pa o.
They will not be able to exterminate us.
Kí ẹ sì so wọ́n mọ́ ọwọ́ yín fún àmì.
Àfi ká máa gbé Bíbélì wa o, ẹ̀yin òròjú tẹ́ ẹ fẹ́ gbé Bíbélì kúrò nílé.
Kí wọn kí ó sì máa ṣe ọ̀já ìgbàjú
Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ọ̀já ìgbàjú níwájú wa. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ á gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Àti ti fúrúgbìn ọ̀rọ̀ rẹ̀, ṣe wá ní olùṣe.
Amen.
Ṣe wá ní olùṣe.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ nínú ilé, á jẹ́ olùṣe.
Amen.
A ní jẹ́ olùsọ lásán.
Amen.
Á jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Amen.
A ní jẹ́ olùgbọ́ lásán.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ mi nílé, orísun ogun àti ìṣòro ayé yín kó gbiná dànù.
Àmín Jésù.
Ìyanu kó ṣẹlẹ̀.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.